Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó lágbára. Ah, Mami Adébímpé, ah, mami, e don happen. Màámi, kọ́ ló ń ṣàánú wa. Kọ́ ló ń ṣàánú wa. Ṣẹ̀rí tí ẹ̀dá bá ti wà láyé yìí, tó bá ti jẹ́ wípé ó gbé tiẹ̀ lẹ̀, ó fa tẹni ẹlẹ́ni, ó tún gbé sórí, ó máa padà yẹ̀ fún ni. Màámi, ó ti padà yẹ̀ fún Àdótòṣì failed actress Amebo Gistlover. Ẹ mọ̀ pé èmi lọ sí Toronto, Atlanta lamẹ́ríkà. Àṣé wọ́n ti gbé lọ kóòtù, ó jẹ gbèsè owó ilé ọdún mẹ́ta mẹ́ta ló máa ń san. Ó ti jẹ gbèsè owó ilé ọdún 3, wọ́n ti wọ́ lọ kóòtù. Màámi, ń lùbùsù lónílé, ń lùbùsù ṣíkè lónílé, wọ́n ṣe lédè wa. Ó ti padà yẹlẹ̀ o. Màámi, àwa mọmọ ṣe ṣe owó dorímé o, àmọ́ bọ́ ṣe ṣe owó dorímé. Màámi, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Màámi. Aṣọ ti gbàwé kóòtù. Adékáyéró, òwe mọ́mì mi ṣẹ̀ṣẹ̀. Juliet Adékọ́lá, ọ̀rọ̀ gidi leléyìí. Nigeria of today. Ṣé ẹ rí tí landlord bá léèyàn jáde ní January, February, March, April, May, June, July yóò dáa, kò lè yé yín. Ah. June, July kò lè yé yín. Eku esu, e don happen. Egungun di egungun, be careful. Egungun tiẹ̀ ti wọ express báyìí, mọ́tò jọ ń já mam, wàhálà ti wà. Tèmítọ́pẹ́ Lizzy Emesho, you are what? Scaredy, àbí you are scaredy. Kò dá kí landlord léèyàn June, July inú òjò ìyẹn náà máa ń pè ní níbo láti máa gbé gbà, kò yé mi tó. Ẹdọ́nà bá a ṣe ń gbọ́, wọ́n ní pé wọ́n ti sọ fún Ndubusu pé ganu sí táwọn fẹ́ ṣe, táwọn bá ti parí ganu sí, àwọn máa san owó ọdún 4 tó wà ńlẹ̀. Wọ́n ní pé owó ọdún 3 ló yẹ kán ṣe upfront, wọ́n dẹ̀ ṣe owó ọdún kan.
Wọ́n wá sọ fún Ndubusu pé àwọn á ṣe ní mẹ́ta mẹ́ta. Ṣebí mẹ́ta ò tí ì pé, ṣebí mẹ́ta ò tí ì pé, mẹ́rin bá pé o. Adéníyì, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ kóòtù. Hey! Olúwa, mo dúpẹ́ o. Ah, nínú June, July, landlord ò gbọ́dọ̀ léèyàn síta. Kùndùsì fọdọ. Aṣọ kò bọ́mọ yẹ mọ́ o. Aṣọ ọmọ àṣetorí ẹ̀ lọ́mọ yẹn ṣe rin ìhòòhò wọnú tortoise water. Títóbi Ọlọ́run ọba. Aisha Yusuf, ọdún 4, wọ́n ní Ndubusu ti mú court letter, owó gbèsè ilé. Wọ́n lówó tó yẹ kán fi sanwó fún Ndubusu, wọ́n náà tún lọ fi rent oṣù 6 síbòmíì. Ndubusu ti rí pọ́n ti lọ rent ilé ń bòmíì. Ndubusu bá ní wípé owó ọdún 4 tán jẹ, àfi kán fún òun. Bí mo dẹ̀ ṣe ń gbọ́, ó dà pé Ndubusu, agent Ndubusu àti family member Ndubusu, ó dà pé ọ̀nà jẹ́nu nínú ìgbín onírùn. Ọ̀nà wa sọ wípé Ndubusu gbowó, Ndubusu lòun ò rówó. Wọn láwọn ti fowó rán family Ndubusu, ìyẹn tó jẹ̀gbìn. Family tó jẹ̀gbìn ní wípé ìgbín lòun jẹ, ẹ lóun máa máa sanwó ilé. Crying for pity báwo? Ẹ ṣebí ńgbà tán náà lé mi kúrò nílé, aṣára wọn ni só ti ń rùn. Ńgbà tán náà ti tilé àwọn, wọ́n ti ṣọ́ọ̀bù àwọn, wọ́n ti gbá àwọn, aṣára wọn ni só ti ń rùn. Aṣéhun tó ń ṣẹlẹ̀ sí wọn náà fi ń níbo níbo. Dọ́dọ̀ yọ̀kọ́lá, dọ́dọ̀ yọ̀kọ́lá, ẹ fọ́n ni o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ṣe rí ní Nàìjíríà, báǹkì ló máa mọ́gẹ́jì fún ẹ. Ẹni tó nílé ò lè mọ́gẹ́jì fún ẹ Nàìjíríà o. Amẹ́ríkà, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe àti ní London. Ní Nàìjíríà, báǹkì ẹ ló máa mọ́gẹ́jì fún ẹ. O ò lè mọ́gẹ́jì directly. Èmi lèmi ń ra ẹyin tán, ilé lèmi ń tà, mo dẹ̀ ń talẹ̀. Ó ti ẹ̀yin individual kì í mọ́gẹ́jì fún yàn, báǹkì ẹ ló máa mọ́gẹ́jì fún ẹ. Individual kì í mọ́gẹ́jì fún yàn. Mo kọ́lé tèmi tán sí láì ṣe lẹ̀ ilẹ̀ la lè ṣe san díẹ̀díẹ̀. Tó bá fẹ́ ṣe san díẹ̀díẹ̀ lórí ilé, báǹkì ẹ ló máa sanwó, báǹkì ẹ ló máa máa san fún. Tó bá dẹ̀ pé báǹkì ẹ ló ra ilé fún ẹ, wọ́n á kọ́kọ́ gba document yẹn. Ó láwọn document tó máa gbà lórúkọ ẹ. Báǹkì ẹ máa wá change ẹ sórúkọ títí wọn. Tó bá wá sanwó tán, báǹkì ẹ máa wá change ẹ padà sórúkọ ẹ. Bọ̀pọ̀ kọ́kọ́ ra lé gbàrà, orúkọ ẹ náà máa fi rà látòrí survey dórí everything. Bá ṣe máa ń ṣe, tó bá ra lé lọ́wọ́ wá ń sìn, orúkọ ẹ la máa fi ṣe receipt, la máa fi ṣe everything. Báǹkì ẹ máa wá sanwó fún àwa. Báǹkì ẹ máa wá gba document yẹn, wọ́n á change ẹ̀ sórúkọ títí wọn. So tó bá sanwó tán, báǹkì á kó fún ẹ padà, wàá lọ change ẹ̀ láláùsá, changing of ownership. Kò sí nǹkan kan tó ń jẹ́ mortgage ní Nàìjíríà. Báǹkì ló máa mortgage fún yàn. Ṣe rí, àwọn informations kan wà tó jẹ́ wípé a kì í rí àwọn èèyàn tó máa ń sọ òtítọ́. Èmi ò dẹ̀ ní time, iṣẹ́ tèmi lèmi ń ṣe, èmi ò ń bá tèèyàn jẹ́. Ẹ rí i pé for very long time kò sẹ́ni tó gbọ́ nǹkan kan lẹ́nu mi. Èmi ò ń lọ fún yàn. Tó o bá wá fún mi ní títí ẹ máa bàjẹ́. Èmi ò mọ bẹ ṣe ń ṣe nílùú òyìnbó. Ó ti ẹ̀yin, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Nàìjíríà. Bí báǹkì ẹ ló máa mọ́gẹ́jì fún ẹ. Individual Ndubusu ò lè mọ́gẹ́jì fún ẹ, Lizzy Anjorin ò lè mọ́gẹ́jì fún ẹ.
Èmi àti báǹkì ẹ la jọ máa sọ̀rọ̀. Your bank will pay me. Màá máa lọ nílọ mi. Ó ti yé? So báǹkì ẹ ló máa bá ìwọ sọ̀rọ̀. Ó dẹ̀ máa ní bó ṣe wà consistent ní báǹkì ẹ. Ó máa ní nǹkan tó tún lè gbélẹ̀ fún báǹkì as collateral. Kí báǹkì ẹ tó lè ralé fún ẹ, o gbọ́dọ̀ ní stable iṣẹ́ tó ń fún ẹ lówó lóṣooṣù, kò kí ń ṣe iṣẹ́ olóṣù olódo. Báǹkì ẹ gbọ́dọ̀ rí income ẹ. Ó dẹ̀ máa ní another thing tó lè gbé sílẹ̀ as collateral. Tó o bá wá ní collateral, òun ló fi jẹ́ pé báǹkì wọ́n máa change orúkọ document yẹn sí orúkọ títí wọn. Bó orúkọ títí ẹ ló kọ́kọ́ máa gbé. Tó bá ra ilé lọ́wọ́ tèmi nísìn, ìwọ ló máa gbé gbogbo document yẹn. Tó wáyé pé báǹkì ẹ ló fẹ́ sanwó fún mi, báǹkì ẹ máa mú lọ sáláúsá, wọ́n á change ẹ̀ sórúkọ wọn, wọ́n á fi sínú safe wọn. So tó bá sanwó tán, báǹkì ẹ máa gbé fún ẹ padà, wàá lọ change ẹ̀ sórúkọ. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ tán ṣe ń ṣe nìyẹn. So gbogbo kán máa parọ́, kán máa ṣòṣì yẹn, nǹkan tẹ́mi kàn sọ ni wípé nígbà tán náà ti lé àwọn kúrò nílé, Indubusu bá sọ fún mi pé, "Ah, my plane." Mo ní, "Yes, plan plan. I don carry that thing go court. Wetin im dey owe me?" He say him pay Emeka. Emeka say na toto him chop. He no tell am say na him go dey help am pay house rent. Eh? Ó tún wá ọlọ́mọ ẹ̀ka ṣàgbákò kọ́ léèyàn jáde ní June, July, kí dókítà tún máa gúnyàn lábẹ́rẹ́. Lizzy Anjorin ló ti fi píkà tú gbogbo orun òbò. Ó da Adótòṣì Amẹ̀bọ Gistlover failed actress. Ta ló ṣe gangan? Ta ló ṣe? Báwo ni junction wo? Báwo ló ṣe dé junction yìí? Tán bá sọ eléyìí ń bí, ìwọ ni ó ti nọrùn débẹ̀. Tán bá ti sọtọ̀, ó ti nọrùn débẹ̀. Ò gbé sí ayé ẹ̀. Èyí dókítà yín òye fún ẹ lábẹ́rẹ́. Lizzy Anjorin ló gbé píkà wá yìí tó bẹ̀ sí ní túrú òbú ẹ. June and July, Ndubusu tún ní kó wá máa lọ. Irú wàhálà wo ló kó rẹ̀ sí i? Hours tó yẹ kó fi wáṣẹ́ ṣe, orí burúkú ló ń ṣe lórí social media. Nǹkan bíi báárà, nǹkan bíi donation, iṣẹ́ olóṣè olódo, obi tó bẹ́ẹ̀ dé. Ta ló ṣe? Ndubusu wá ní pé wọ́n tẹ̀ wá fóun ló kọ̀ balẹ̀ pé tán bá ṣe ganu sí tán. Ndubusu ní òun sọ pé ganu sí tẹ̀ ń ṣe, òun ló ń fò kiri, ló ń wọ fún ẹ kíní kan. Òun ò ṣe business class, òun lọ jókòó síbẹ̀ fi ṣe customer lòun wá, bóyá òun máa rí àwọn. Òun dẹ̀ tún gbìyànjú, òun tiẹ̀ tún wá ṣe kíní, òun kó gbogbo gúrí ọlọ́bọ̀rọ̀ sínú omi ìjàpá, òun fi rú sí, òun fi yọ̀ sí. Ẹ̀yin ará social media, ẹ̀yin lẹ́ bá gbọ́, ẹ̀yin lẹ́ fi yọ̀ já ata 1,000, àpò Dangote kan lẹ́ fi sí ata ₦1,000. Ẹ̀yin lẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú lọ́rọ̀ kan ṣá. Mo ṣáà ń gbọ́n lé Lizzy ńlé o, Lizzy ò lè délé ẹ̀ mọ́ o, Lizzy ò ṣe. Báwo ló ṣe máa lé landlord nílé ńgbà téèyàn ra ilé tí ò ṣe wípé èèyàn lọ ṣe rent, tó wá ní kí bàbá àgbà kó wá kọrin pẹ̀lú gbogbo full band boys? Kí ó dáa, kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn? Ṣọ́rọ̀ ẹ̀rín lélẹ̀ ẹ́ ẹ́ rent ni wọn ò ra gbogbo yẹn, gbogbo dorí mẹ́yẹn rent ni. Wọ́n ní ògùn lákàáyé tó wà lọ́rùn gan, wọ́n ní gbẹ̀dẹ̀ ni, kò tún ṣòríjìnà. Wọ́n láwọn tibí ti ba ojú ògùn lákàáyé gbẹ̀dẹ̀ jẹ́. Wọ́n ní gbẹ̀dẹ̀ ni. Wọ́n nígbà tí wọ́n rí supplier 18 karate, wọ́n bá ní òkè ẹ bá wa ṣe aláràndọ́rùn kẹ́ẹ̀dẹ̀ gbé gbẹ̀dẹ̀ ògùn sí. Mo ṣáà gbọ́n ti lé Lizzy ńlé o. Wọ́n ti ṣọ́ọ̀bù náà kọ́kọ́ bẹ̀rẹ̀. Àṣegbà ẹni ń dùbúsú ló gbé wọn lọ́kọ́ ló gbà tó pa Lizzy ti gba kóòtù lẹ́tà o. Wọ́n ti lé Lizzy nílé o, wọ́n ti gba lé Lizzy, wọ́n ti gba ṣọ́ọ̀bù ẹ̀.
Àṣegbà ẹni Ndubusu wọn sọ pé ẹ wá tẹ̀síwájú, ẹ palẹ̀ mọ́ òbò yín. Ẹ wọ́n ní ọ̀rọ̀ wá di iṣu atayanyan. Family Ndubusu ìyẹn jẹ̀gbẹ́ onírun. Mo rò pé ìgbà tí yẹn ń jẹ̀gbẹ́ onírun lọ́bẹ̀ sí ń sọ pé, "Ah, e dey sweet, e dey sweet, e dey enter, e dey enter, e dey sweet yo. You go help me pay Ndubusu." Yẹn ní, "No worry, I go pay Ndubusu, no worry o." Ah, ta ló ṣe mí báyìí Ọlọ́run? Èmi tí mi kì í sọ̀rọ̀ àgbàtẹ́ ìwèrè yìí là mí lóhùn. Ẹ I go pay Ndubusu, Ndubusu dey enter. Ẹ̀sìn June and July, Ọlọ́run má fi kàn wá tẹbí tará tọmọtọmọ, kò da, ẹ̀sìn burúkú ni. Ah, Ndubusu, you dey enjoy am ní. Ah, I dey gbádùn lam, I dey gbádùn lam o, I dey gbádùn lam. Ah, you go help me pay Ndubusu. Ẹ wò, mo lọ sùn. You go help me pay Ndubusu ni. No worry, na my brother. I go pay Ndubusu o. Ndubusu. E dey enter, e dey enter o. But the thing no get brake. I just dey enter. The thing dey slippery, e no get brake. Dey manage am, you know say na change dey change inside. They don change the engine more than 10 times. The engine don worn out many times. Ẹ̀yin ògo yín tẹ̀ ń rẹ́rìn lẹ́ máa lóyún ní ọdún yìí. Ìbejì ṣùọ̀ fún yín. Yeah. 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 Ndubusu o. Emeka, you dey like am. You go help me pay Ndubusu. Emeka, no worry, I go pay am. No be me, I go pay am. Priska Lolo. Priska Lolo Ndubusu. Ẹ wọ ẹbí mi lẹ̀. You go be my special guest for my wedding. Tina Ọkàn Igbe. Hey, àmọ̀ pé, àmọ̀ pé, àmọ̀ pé, I go pay. Àmọ̀ pé go pay Ndubusu o. See mama go pay Ndubusu. Eh? Gbogbo yín go pay Ndubusu. Ah. Emeka, but the thing no glip. Only you know say they don change am more than 10 times. You go dey manage am. You know say the thing, the grip don lost sotey. Ah. Hey, Prince Kailo, àwọn ọmọ yìí ti bà ayé jẹ́. Màá wá jí sí yín lọ́la. Ah. Mo bá Ndubusu. Eh, Ndubusu. Báwo lè wá June and July? Ndubusu, I don tire. Na everybody don knack am. This one ìpẹ̀kẹ̀, that one ìpẹ̀kẹ̀, you ìpẹ̀kẹ̀, ìpẹ̀. I no even like am. They don comot all the engine wey dey inside im ntotori. They don drop am for my house. 4 years they no pay, dem dey owe me. Eh? Eh? Àbí? Dodo Yọ̀kọ́lá. Hey, Ndubusu o. Mo ń wà fún yín ní story Ndubusu lọ́la, ẹjọ́ èmi. Eléyìí ẹ̀ ń tà. Ìgbà tó kú sọ wípé wọ́n lé mi ní Ọba small, mo lọ bẹ̀. Wọ́n ní wọ́n ti lé Lizzy lé, wọ́n ti ṣe kinní kan. Èmi ò mọ tó ti ń gbọ́, aṣáájú náà gbé lọ kóòtù.
Ngbọ́n ti lé ńlé o, wọ́n ti gbé lọ kóòtù o. Ẹgbẹ́ mo tiẹ̀ ń wò tó torí ògo tiẹ̀ yé mi. Báyìí máa sọ pé ẹni tó nílé tó ra lé ẹ̀, wọ́n lè nílé kóòtù lọ láì jẹ́ kó jalè, kò gbowó lọ́wọ́ yín. Àbí ìjọ́ tí mo ti ń talẹ̀, ẹni tí ń bá lù ní jìbìtì kó jáde o. Ọjọ́ tí mo ti ń talé jọ, ìwọ tí ń bá talé fún Ndubusu zi Ndubusu. Ndubusu, the thing no grip again, e dey do bolobolo. Ah, Ọlọ́run jẹ́ kí n fi yín sí speaker. Ah, a ní wọ́n ṣe rẹ̀ mi tán ni, èmi ò sí ń lé. Ah.
Mo ṣáà ń gbọ́, wọ́n ti lè lọ́ba súnmọ́ o, wọ́n ti ti kinní kan o, wọ́n ti ṣe kinní kan o, àti lè Lizzy Anjorin kúrò lẹ́kọ̀ọ́ o, àti lè lọ sí Ìbàdàn o, àti ṣe gbá o, àṣì ẹ wò àjálùbá tájálùbá ti rélù wọn. Wọ́n máa wá kó tètè divert attention ẹ̀ kúrò lọ́dọ̀ wọn, wọ́n divert ẹ̀ sọ́dọ̀ yín. Ó ń dùbùsù àṣẹ yìí lọ́ fòbò ṣe sọ́fẹ́ ní àfáwọn Emeka.
Ọlọ́run.